Jà nílé fújì nígbà gbogbo. Kí ni wọ́n rí sí ìwà jàgídíjàgan nílé fújì? Kí ni wọ́n rí sí gbọ́nmisí omi òtó nílé fújì? Kí ni wọ́n rí nígbà táwọn gan fi gba oyè Paramount King of Music? Ṣé kìí ṣe pé ìjà míì tún ń bọ̀ nílé fújì? Kí ni Alhaji Abass Akande Obesere ní sọ?
Ó ti wà nínú ẹ̀jẹ̀ mi. Àná ọ̀rọ̀ fújì dẹ̀rẹ̀ kò ń ṣe gbogbo tó bá ti ń kọ fújì lóníjàgídíjàgan. Iṣẹ́ orin ti sún kọjá bẹ́ẹ̀. Tí má rẹ́ lómi tó bá ń ṣiṣẹ́ ọmọ tagun, inú máa ń bí mi, especially àwọn tájọ́ ń kọrin gbà míì. Tí mi bá ń ṣe bí ọmọ ta tó ń ṣe gbọ́n, màmá kò wò pé kí ló ń ṣàwọn eléyìí. Ẹ̀yin náà lè máa ń jẹ́ kó búyàn. Ẹ̀yin náà behave nice now. Ọlọ́run dá wa ní amúlùdùn ni. Tẹ bá dẹ̀ wo ìgbésí, tẹ bá wo ilé ayé yìí, ẹ̀yin kọ́kọ́ wò ná pé tí ò bá tiẹ̀ sí orin, tí ò sí lù, báwo nílé ayé yìí ṣe fẹ́ rí? Ṣáwa tí Ọlọ́run wá gbé ilé ayé lọ́wọ́ pé ká máa mú àwọn èèyàn nú dùn, ká máa lùlù fún wọn, kí inú wọn máa dùn, kó máa jó sí i. Ṣáwa wá ló yẹ kí àwọn ayé kan máa fi ojú pé ọmọ jàgídíjàgan ni wò wá, ọmọ jàgídíjàgan kan ni wò wá? Kò yẹ kó rí bẹ́ẹ̀. So ó pọ̀ sọ́wọ́ àwọn tá à ń kọrin náà kí most of us ká tún wọ ara wa ṣe. Ó jẹ́ yín ká polish ara wa, ká jẹ́ kó mọ̀ wípé iṣẹ́ orin yìí ntọ́lọ̀ ń fẹ́ ni, àdèdúndùn láti múnú ọmọ aráyé dùn ni. So tèmi nìyẹn. Lórí ọ̀rọ̀ òmu tẹ́sọ, lórí ọ̀rọ̀ nǹkan mímu, èmi ò kí ń mú jómi lọ. Borí bá dirí àríyá, omi ni, omi lábu ẹ, omi lábu mú, orí òjò wẹ́líwẹ́lí àbí. Ṣe rí lórí ọ̀rọ̀ olówó, gbogbo ayé ti mọ̀ pé Ọlọ́run ló lówó. Tó bá dé wo Ọlọ́run á taari ẹ̀ sọ́dọ̀ yàn. Èmi kàn mọ̀ pé àṣírí mi ń bò, Ọlọ́run bo àṣírí mi lọ́pọ̀lọpọ̀, kò jẹ́ káṣírí mi ó tú. Gbogbo báwọn ọ̀tá tiẹ̀ ṣe pọ̀ tán tiẹ̀ ń dúndùn pé ah ah, excuse me, ṣórin náà làkàndé ń kọ́ ni, ibẹ̀ lómi náà ń kọrin, ṣèbí lágbájá náà ń kọrin, ibi tàmẹ̀dù náà ń kọrin, wáì tó jẹ́ pé òun nìkan ṣáá. Bíbú àṣírí mi, mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ò jẹ́ káṣírí náà kó tú sọmọ aráyé lọ́wọ́. Mo mọ̀ pé Ọlọ́run ló lówó, àṣírí mi ń bò. Ṣé wá rí lórí ọ̀rọ̀ tó lóbìnrin dé, gbogbo ayé ti mọ̀ wípé Àkàndé ò ní ju ìyàwó kan lọ. Tọ́lá ní káwọ́ Àbẹ̀ní, ọmọ Adílàkùn ẹ̀rù bodò tó dáyà Àkàndé tó di Mrs. Àkàndé. Èmi làkàndé ọkọ Tọ́lá ní káwọ́, ọkọ tàbẹ́ní adé Tọ́lá ní káwọ́ mi, Àbẹ̀ní Tọ́lá ní káwọ́ mi, mọ̀dá láìwájú, mọ̀dá tó ní fà tẹ̀tẹ̀, mọ̀dá tí junior mi, mọ̀dá tó ní Susanna, mọ̀ máa lo kóso Àbẹ̀ní o, àyàtà Àkàndé PK first musician aṣáájú. O lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run fún mi ní aya rere fẹ́. Lórí òkìkí ìwà rè, Ọlọ́run náà ló òkìkí lọ́dọ̀ òun ló máa ń pò kìkì mi, Ọlọ́run ló ń pò kìkì mi, Ọlọ́run ló ń pò. Ọlọ́run mo dúpẹ́, kábíyèsí mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́ o, mo dúpẹ́. Ọmọ aráyé ẹ tún bá mi dúpẹ́, bá mi yọ, kì í ṣagbára mi. Torí gbogbo ìgbà tí máa ń ṣàdúrà sọ́lọ́run, máa ń sọ fọ́lọ́run pé wọ́n lá pé mi ò lọ sọ́dọ̀ aláàfáà kankan àbí ọ̀dọ̀ wòlíì kan àbí ọ̀dọ̀ ẹlẹ́bọ lóògùn kan pé oògùn òkìkí mo fẹ́ kí ẹ bá mi ṣe, àbí pé bóyá àwọn Ọlọ́run lò fún mi. Ọlọ́run wá wọlá pé wọ́n ló ṣe kínní yìí fúnra ẹ̀, má jẹ́ kí ọmọ aráyé kan kó rí mi mú, má jẹ́ wọ́n rí ìràwọ̀ tèmi dé mọ́lẹ̀, má jẹ́ wọ́n rí ògo mi bàjẹ́. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni pé wọ́n Ọlọ́run ló ṣe àkábíyèsí, má fi mí lé wọn lọ́wọ́ mú táyé àfi parí. Ní agbára àtọlọ́run ọba, mi ò ní ọ̀tá, mi ò lólódì, èmi ò kì í yájú sẹ́nikẹ́ni. Kò yé yín, àfẹn tó bá tẹ ọká mi nírú mọ́lẹ̀.
Ẹ má ṣọ̀tẹ̀ o, ẹ yí kíní sókè, ẹ yí sókè fún mi.
Tí ẹ bá wo gbogbo ilé fújì dáadáa, kò sólórin tá a sọ pé mo wojú òun rí, àfẹn tó bá bí mi nínú. Ẹ má dẹ̀ ti bí mi nínú, ti bí Ọlọ́run nínú, torí mi ò kí ń tètè ń bínú, mi ò dẹ̀ ń tètè ń sọ̀rọ̀. Kò yé yín.
Gbogbo onífújì tó wà á ta kó jẹ, kódà kì í ṣe onífújì nìkan, torí tẹ́ bá wo oyè tí mo tiẹ̀ ní mo jẹ́ ta pè ní Paramount King of Music. Music that's not just Fuji, Paramount King of Music. Kò yẹ mi lọ́tà nílé Fuji o, mi ò lè bẹ́ ní bọ́dìjà. Mo lè fẹ́ kó jẹ́ pé kí ìrẹ́pọ̀ kó wà. Àwọn tó bá ní nǹkan kan nínú síra wọn náà, kó jẹ́ ká jọ sọ, kó jẹ́ kó tán, ká lè tẹ̀síwájú. Kò ṣe nígbà tá a bá kọrin ebú ká tó tà. Irú èmi nísìn, ó lóyún tó máa ráyè mọ̀mọ́ mi tí máa kọ fún wọn tán máa jó sí. Kò ṣe dìgbà tí mo bá sọ pé mo fẹ́ kọrin ebú kankan, torí orin tó máa ráyè mọ̀mọ́ mi yẹn tó ń fẹ́ jó sí yẹn ó pọ̀ lọ́wọ́ mi.
Abasido anthem. Kò sí wo gbogbo.